Ìṣèjọba Nàìjíríà, ìròrí ọ̀pọ̀ àwọn adarí wa látẹ̀yìnwá kúrú, Adéṣọ̀kan ló sọ bẹ́ẹ̀ látàrí ipò tí orílẹ̀-èdè Nàìjíríà wà lẹ́yìn tí ó ṣe bẹ́ẹ̀ tí ó ń kan ọ̀pọ̀lọpọ̀ àwọn mẹ̀kúnnù lóminú, eléyìí tí wọ́n sì ń béèrè fún ìṣèjọba tó dúró re láti mú àyípadà tó ní ìdẹ̀rùn wá. Fatai Adéṣọ̀kan tí ó jẹ́ oníròyìn sọ àwọn ohun tí ó ṣokùnfà ọ̀pọ̀lọpọ̀ ìfàsẹ́yìn tí ó bá orílẹ̀-èdè wa Nàìjíríà àti ọ̀nà àbáyọ lásìkò tí ó ń bá akọ̀ròyìn iléeṣẹ́ Kaftan Television Yorùbá sọ̀rọ̀. Àbọ̀rẹ́.
Ohun tó sún Nàìjíríà débi tá a wà yìí, ìròrí àwọn tó ń darí wa, without apology, láti gbà ìdí ìròrí wọn gùn. Àwọn tí ìròrí wọn gùn, òun la gbádùn. Òun ni Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Ẹ lọ wo Western Region, òun ni Sardauna. Ẹ wo Northern Printing Press tó ṣe fún wọn. Ẹ wo Ahmadu Bello University ní Zaria. Ẹ wo àwọn ọ̀nà tí wọ́n ṣe. Ìròrí tó gùn nìyẹn. So ẹ lọ wo Zik náà, ìròrí tó gùn ni. Ẹ lọ wo Kwame Nkrumah of Africa. Ẹ lọ kàwé àwọn tó ti darí wa. Ẹ lọ wo Julius Nyerere. Ẹ lọ wo Nelson Mandela. Ìròrí gbọ́dọ̀ gùn. Kí ṣe kékeré kan akágbádá wò kó máa ṣe èbó àbí ìròrí ni. So ìrò afurasí pé ìròrí Tinubu gùn, ohun tó ṣe lẹ́kọ̀ọ́ níbi ààyè kékeré kó wá ṣe Nàìjíríà. Ẹ rí, ẹ wo Fáṣọlá, níwọ̀nba àǹfààní tí ó rí. À ń pè kíní kan ní sukuk bond. Ìjọba ò ní owó púpọ̀ láti ṣe federal roads. Ó wá ronú pé ah, ministry òun lọ́dún wọ́n á fáwọn bọ́jẹ̀tì 150 billion, 100 billion. Àwọn dẹ̀ ní project over 2 trillion. Wọ́n máa mú 6 billion. Wọ́n yẹn ṣe bọ̀ nìyẹn o láti bí 30 ọdún. 6 billion wọ́n á fi sọ́nà Lọ́kọ́jà, 4 billion wọ́n á fi sọ́nà Second Niger Bridge, 2 billion. Ọ̀nà tí ẹ kó gba 100 billion, ẹ fi 6 billion síbẹ̀. Àwọn yẹn wá kó jẹ lọ́ra yìí. Òun á ronú pé ọgbọ́n àtinúdá á lówó, ẹ já pé àwọn ọ̀tọ̀kùlú, ẹ pé Dangote fún mi, ẹ pé Bua Cement, ẹ pé Ọ̀tẹ́dọ́lá, ẹ wá ṣe ọ̀nà fún wa, àá fún yín ní tax holiday. Òun ló bí Àpápá Òṣòdì Expressway. Wọ́n ti parí ẹ̀ báyìí. Cement kan kéré ni. Ẹ lọ wọ Bájánà, cement ni. Ẹ jẹ́ káwọn ilé iṣẹ́ kọ́ wá ṣe. Ó tún wá gba sukuk bond. Lagos Ìbàdàn Expressway nísìn, toll gate to toll gate, wọ́n ti parí ẹ̀. 120 kilometre ni. Ó dá mi lókun 100 kilometre tí ó ti sọnù. 20 years láti wà lórí ọ̀nà yẹn ni ẹ o. Látàrí Adéṣẹ́gun Ògúnlẹ́wẹ̀ láti wà lẹ́nu ẹ̀, 20 years. Ẹ wo Second Niger Bridge. Eléèbó máa ń pè kí nìkan elusive Second Niger Bridge, more than 40 years. Ọ̀nà Onitsha Bridge yẹn là ń gbà. Tẹ bá ti ń lọ sí Onitsha báyìí, go slow ni. Láti sọ fáwọn èèyàn wa pé èèyàn máa ń ronú. Second Niger Bridge, wọ́n ti parí ẹ̀. Àlùjọ́nú lẹ́ni tó parí ẹ̀ ni. Ìròrí ni Fáṣọlá lò ní ministry yẹn. Kí ló bí United Nations? Ìròrí ni. So ẹni tó máa jẹ ààrẹ Nàìjíríà, ọgbẹ́ni tó lè rorí, kì í ṣe ẹni tó gbé block síbi tó gbé block tó lè rorí. Òun ni Lee Kuan Yew ní Singapore. So ẹ gbọ́dọ̀ níròrí. Ìròrí ni wọ́n ń pè ní adarí. Leadership, thinking ló wà fún. Ọlọ́run dá gbogbo abá kan náà o, bọ́ Ọlọ́run tún dá àwọn kan tẹ́ pé ìròrí wọn gùn, ó jìn. Òun làwọn òbí wa, ìròrí wọn gùn pé ah, tó bá dọjọ́ ọ̀la, àwọn ọmọ yìí gbọ́dọ̀ lẹ́kọ̀ọ́. Wọ́n mú wa lọ primary school, a lọ secondary school. Ọjọ́ ìròrí wọn gùn ni.